إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين.
صلى الله عليه
أما بعد. Ọpẹ́ àti ògo fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba àná, ọba òní, ọba títí lọ láéláé, ọba tó ṣẹ̀ṣà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi Alukur'ani lé lọ́wọ́ wípé kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìmọ̀nà, kó máa sì máa jẹ́ ìwòsàn fún gbogbo àwa mùmìnì. Ọlọ́run kó bá wa kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn àdìyúmọ̀ rẹ̀, kó kí gbogbo ẹni tí ó mọ̀ wá lọ súnà Ànábì wa Muhammad tálíkì àmọ́ òfìdí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti lè máa wò wá ní ojú amímọ̀wòrán wa Sunna TV, akí ní òkú tí ọlá, akí ní òkú ti Islam, akí ní òkú táwọn kíra wa nínú ọgbà àlìjánà. Èmi àti àwọn ustaz wa, Ustaz Shakir Akíyẹmí, tí ẹ ti mọ̀ dáadáa lórí ètò yìí, ètò ìbéèrè àti èsì nípa ọ̀rọ̀ Islam. Ǹjẹ́ ustaz wa, ẹ bá wa kí àwọn aráalé.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti ohun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tó bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn títí fi dijọ́ ẹ̀san. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ èmi àti yín, Ọlọ́run jẹ́ kó já sí ayọ̀ níjọ́ náà. Afọpẹ́ fọlọ́run àti ògo fún Ọlọ́run àti ẹ̀yìn tó ní kí a nípàdé lénìí gẹ́gẹ́ bí a ti máa ń nípàdé ní gbogbo ìgbà tó ṣe wípé Ọlọ́run ní kí a máa wá ká sì máa bá ẹ̀yin náà. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ yìí nítorí wípé ká tètè tó ayé tún ṣe kó tó di àkókò tí ò ní ṣe tún ṣe mọ́. Ọlọ́run a dúpẹ́ o tó fún wa lórí ọ̀fẹ́. Àwọn tó ti lọ, Ọlọ́run fún wa láǹfààní báyìí mọ́. Àǹfààní tọ́lọ́run wá fún wa kì í ṣe pé bóyá alẹ́ tọ́ sí bí kì í bá ṣe pé oore ọ̀fẹ́ ni ó ṣe fún wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá gbé wà. Ọlọ́run bá wa kẹ́ yín, bá wa gbà yín láàyè, bá wa dúpẹ́ fún yín. Má jẹ́ kí ohun tí ẹ̀ ń gbọ́ lẹ́nu wa jẹ́ àtakò fún yín, jẹ́ ṣe sábàbí oríire ayé àti àlùkìyámà. Àwa kí àwọn dòkítọ́rù wa ẹni ọlá, ẹni ọlá, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani, tí wọ́n jẹ́ olóòtú àgbà, olóòtú lápapọ̀ jákèjádò fún ètò súnà Yorùbá. Ọlọ́run má kó rẹ̀wẹ̀sì báyìí, Ọlọ́run má dà yín láàmú, má dá láàmú rẹ̀ ọ̀rọ̀ yín ro. À ń rí pẹ̀lú ìdùnnú, Ọlọ́run má jà rí pẹ̀lú ìbànújẹ́. Gbogbo ohun tó kù díẹ̀ káàdó tẹ́yìn náà ń bọ́ Ọlọ́run sí, Ọlọ́run má ṣe fi lé yín lọ́wọ́, má pa yín lọ́mọdé. Wọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. A fi ń ṣe àdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti wá ń kọjá ń bí àtàwọn tó tún wá lẹ́yìn tiwa. Ọlọ́run má ṣe sẹ́ni kọ̀ọ̀kan wá lẹ́sàn-án rẹ̀ o. Wọlá àti tóbi Ọlọ́run. Àwa kúrò níbẹ̀, àṣàdúrà fún àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run má jẹ́ kí iná tán owó wọn, Ọlọ́run má jẹ́ kí wọ́n kó súsú tó bá dé àlùkìyámà. Ọlọ́run jọ kéré ṣàbámọ̀ rí ọmọ wọn, aya wọn, ẹbí wọn, dúkìá wọn, Ọlọ́run jẹ́ orójú. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ TV Sunna ti Yorùbá ń bí. Ọlọ́run bá wa san yín lẹ́san olóore o. Ọlọ́run ló lè tó yín, Ọlọ́run bá wa tó yín. Ọlọ́run ló lè yó yín, Ọlọ́run bá wa yó yín. Tó gbé ilé iṣẹ́ yìí ṣe iṣẹ́ kan tó ń fi hàn lẹ́gùn jẹ tí ó fi mọ̀ pé ẹ̀gùn jẹ lòun ó fi máa gbéra. Ọlọ́run má ṣe tó yín. Gbogbo tẹ bá ń rí bí, Ọlọ́run kò fi àlùbáríkà sí fún yín. Jẹ́ ṣorí ayé àti àlùkìyámà, jẹ́ ṣe níbẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó sáàzì wa kí kí Ọlọ́run bá kó wa san yín lẹ́san rẹ̀, kó sì máa bẹ pẹ̀lú wa ní gbogbo àyíká yìí. Iṣẹ́ tí a gbé lọ́wọ́, iṣẹ́ dáwà, iṣẹ́ Ọlọ́run ọba ni. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ètò tí a mú wá sórí afẹ́fẹ́ lónìí, òun náà ni ètò nípa gbólóhùn àmánà tí a máa ń lò nínú Ìsìlámù, tí ó sì ti wọnú èdè Yorùbá náà. Ọ̀pọ̀lọpọ̀ àgbọ́yé ní bẹ nípa rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ là ń fún la fi ní kí àwọn mú ètò wa, ká mú ètò wa lónìí, ká ṣàlàyé nípa rẹ̀ kí n tá ń pè ní àmánà nínú Islam kó bá lè jọ yé gbogbo wa. Èyí tí mẹ́mẹ́ lórí ire kọ́pọ̀lọpọ̀ wa náà ká bá lè jàǹfààní, èyí tí sì mẹ́mẹ́ láwọn àṣìṣe lóríṣiríṣi tí ń wáyé lórí ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa kí a bá lè tún ṣe àtúnṣe rẹ̀. Àkọ́kọ́ náà, Ustaz, Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an wípé inna aradna al-amanata ala as-samawati wal-ardi wal-jibal. Mo ń fẹ́ kí ẹ bá wa fún àwọn ará ilé nítumọ̀ àyà yìí kí wọ́n mọ kí ni Ọlọ́run bá pè ní àmánà níbẹ̀.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. A dúpẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀, dókítọ̀rù wa ẹni àpọ́nlé, fún ìbéèrè tí ẹ kọ́kọ́ fún wa pé ká wọnú ẹ̀, nítorí pé ẹ̀sìn, ìhun tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà ni pé kí lọ́lọ́run tó fi ẹ̀sìn ránṣẹ́ sí wa, kí ló sọ nípa ohun tá a fẹ́ wí. Ìdí ni wípé Al-Qur'an, ọ̀rọ̀ tí Ọlọ́run fi báwọn ẹni àná wí, tí ó sì máa fi báwọn ẹni òní wí, tí ó tún fi máa báwọn ẹni ọ̀la wí ni. Ọ̀rọ̀ ọba tó ṣe pé òun ló dá wa, ó mọ ohun tá a bùkátà sí, ó mọ ohun tó lè ṣe wá lórí ire ayé àti alkiyama, ó sì mọ ohun tó lè jẹ́ àkóbá fún wa tá a lè tibẹ̀ dó lórí ibú ní ayé àti ní alkiyama. Kọ́lọ̀ má ṣe mi àti ní olórí ibú. Gẹ́gẹ́ bí àyà tí ẹ sọ, Ọlọ́run sọ fún Al-Qur'an wípé inna aradna al-amanata ala as-samawati wal-ardi wal-jibal fa ashfaqna minha فأبينا أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
فأبينا
A tò ní fẹ́rẹ́fẹ́ nítorí àsìkò, bóyá àwọn ìbéèrè ó máa wá wá. Ọlọ́run ní dájúdájú àwọn Ọlọ́run, tí gbólóhùn báyìí bá wá, ìyẹn pé Ọlọ́run kan nípa pé ẹ má ṣe iyèméjì sí ohun tí mo sọ yìí o, bó ti rí gẹ́lẹ́ náà nìyẹn. Bó tilẹ̀ kó ṣe pé a rí ẹ̀dá tí ó máa ṣe iyèméjì, Ọlọ́run fẹ́ fi wá lọ́kàn balẹ̀ pé ọ̀rọ̀ yìí bó ti rí ni o, nítorí pé wa man asdaqu minallahi qila, talẹ́ni tó lè sòdodo nínú ọ̀rọ̀ jọ Ọlọ́run ọba lọ? Ọlọ́run ní àwọn Ọlọ́run agbégbàfipamọ́ gbàfipamọ́, òun náà ń pè ní al-amana. Ẹ̀rí pọ́rọ̀ àmọ́nà míì náà tún wá tọ́lọ́run pé ànábì sí nípa ọ̀rọ̀ kọ́kọ́rọ́ Káàbà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àyàtẹ̀ mú wa, ihun tí a ń pè ní àmọ́nà ni pé ihun tá a fọkàn tán, afọkàn tán ẹ lélẹ́rí pé tí kinní yìí bá ń bẹ lọ́dọ̀ rẹ, bá a ti gbé fún ẹ níjọ́ tá a bá gbà á, bẹ́ẹ̀ náà la bá gbàfipamọ́ ni Yorùbá ń pè é pé afọkàntán ẹ lórí nǹkan yìí wípé ò ní jàǹbá wa. Ìyẹn ló fà tọ́lọ́run sọ pé ihun tá a pè ní àmánà yìí, àwọn Ọlọ́run ọba agbè fún sánmà pé òun nígbà, agbè fúnlẹ̀ òun nígbà, agbè fún àpáta òkè tó tóbi tọ́mọ ẹ̀dá ò lè gbé. Ọlọ́run ni wọ́n ń wárìrì, wọ́n ń gbọ̀n báyìí nígbà tí mi Ọlọ́run fi hàn pé òun ní ṣe é ṣe tán àti gbà lọ́wọ́ èmi Ọlọ́run. Wọ́n ní wọ́n Ọlọ́run à tó bẹ́ẹ̀, à lè gbé, ẹ̀mí wa ò gbé. Tá a bá ní ká gbà, yóò wọ̀ wá lọ́rùn, yóò kó bá wa, yóò kó rire bá wa. Ẹ̀dá tó dá wa kì í ṣẹ̀dá tá a lè gbárù àmánà báyìí. Fahamalaha al-insan wa hamalaha al-insan. Lọ́mọ èèyàn bá sọ fọ́lọ́ pé Ọlọ́run, ẹ̀dá tó dá mi bó ṣe tán láti gba gbàfipamọ́ yìí sọ́wọ́. Ọlọ́run nígbà tó wá gbà ńkọ́, ó wá di àbòsí, ó di òkùnkùn tí ń bọ́ mi ènìyàn, ó di àìmọ̀, ó di àbámọ̀ fọmọ èèyàn. Kọ́lọ̀ má jà ṣàbámọ̀ níbi àmánà ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ǹjẹ́ Ustaz, kí ni Ọlọ́run fẹ́ lò nípa nínú àmánà nínú àyà yìí gangan gangan?
Naam, nínú àyà yìí, tí a bá wò dáadáa, àkọ́kọ́ àmánà tí Ọlọ́run fọ́mọ ènìyàn, òun náà ni wípé Ọlọ́run fún wa làákàyè ká lè fi ro nǹkan. Ó fún wa ní etí ká lè fi gbọ́ràn, ó fún wa ní ojú ká lè fi ríran, ó fún wa ní ẹnu, ó fún wa ní gbogbo oríkèé àríkè ara wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá tọ́lọ́run fi ṣe ọlá fọ́mọ ànábì Adam aleyhi salam. Tọ́lọ́run ní walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ọlọ́run ní mo ti ṣe àpọ́nlé fọ́mọ Adam o. Àpọ́nlé ni èmi Ọlọ́run gbé wọn lọ lérí ilẹ̀, lórí omi. Ọlọ́run tún gbà wá láyé lérí, àtúngbà bẹ́ẹ̀ lẹ̀. À ń gba yàtọ̀ sí rí omi, àtúngbanú omi, bá ti ń gbanú lẹ̀, bá ti ń fò lókè, kò wá tán síbẹ̀. Ọlọ́run ní ihun tó da, Ọlọ́run ní ká máa jẹ. Ihun tó rẹwà, Ọlọ́run ní ká máa wọ̀. Ọlọ́run ọba pèsè fún wa látara nǹkan tó dáa. À ń gbóòórùn tó dáa, à ń lo ohun tó dáa láyé wa, tó ṣe yí pé níjọ́ tá a bá ti bẹ́ran, Pátákó ẹsẹ̀ tó ti wà ń bẹ̀ náà ni ó wà ń bẹ̀. Ìwé ó máa tóbi sí ni, kò lè parọ́ ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣe ohun tó dáa fọ́mọ ènìyàn. Ọlọ́run ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo fún wọn lọ́lá ju gbogbo ẹ̀dá tí mo dá lọ. Èyí ló fà tó fi jẹ́ pé àgbà àmánà yìí dání, kámọ̀ yìí pé ìmá bẹ láyé wa, ìmá jíyàn pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run fún wa yìí pátápátá, òun náà ni à ń pè ní àmánà. Kí Ọlọ́run kún èmi àti yín lọ́wọ́.
Barakallahu fikum, Ustaz. Tó nísìnyí, Ustaz, gẹ́gẹ́ bí àlàyé mi tó wá nípa àyà yìí wípé àkọ́kọ́ náà, ẹ̀sìn ló jẹ́ àmánà tí Ọlọ́run bá fẹ́ ń fẹ́ yọ fún wa ń bẹ̀.
À ń bọ̀ bẹ́ẹ̀.
Mo ń fẹ́ pé kẹ́ ẹ ṣàlàyé fún wa wípé báwo lèèyàn fẹ́, àmánà wo ní ń bẹ lára ẹ̀sìn tí èèyàn láti bójútó.
Ẹ ṣeun, Ọlọ́run kí ó bá wa kún yín. Mò ń bọ̀ níbẹ̀ tẹ́lẹ̀ náà, mi ì fẹ́ síwájú yín, nítorí pé àmánà tá a gbé wá sáyé nígbà tá a ti tí Ọlọ́run ti dá wa láti bàrà ní bàbá wa, ihun tá a sọ fọ́lọ́run ọba ni wípé a fẹ́ wá jọ́sìn fún Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ti sọ fún Al-Qur'ani wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun inna Allaha huwa ar-razzaqu dhu quwwatin matin. Ọlọ́run ní àtẹlìjẹnu àtẹ̀yìn èèyàn, èmi Ọlọ́run ọba ò torí nǹkan kan dá yín wá sílé ayé illa liyuwahhidun, àyàfi kẹ́ lè wá ṣàṣù èmi Ọlọ́run ọba ní olùjọ́sìn fún. Ẹ̀yin náà wò, nígbà tó Ọlọ́run fẹ́ dá ìríran fẹ́mi àti yín, ta ló bọ́ Ọlọ́run ọba nínú ẹ̀? Nígbà tó dá ìgbọ́ràn fẹ́mi àti yín, ta ló bọ́ Ọlọ́run nípìn nínú ẹ̀? Gbogbo ohun tọ́lọ́run ṣe fẹ́mi àti yín yìí, ìyá àti bàbá wọ́n sorun ni wọn mọ ohun tí ó dà. Àwa dá mi síbẹ̀, báwo lomi yìí ṣe développé? Ó dẹ̀jẹ̀ dídì, ó kò lẹ́jẹ̀ dídì, ó dẹran bá sí, ó da ẹran bá sí yìí. Báwo lọ́lọ́run ṣe yẹ egungun nínú ẹ̀? Báwo ló ṣe yọ tánná awọ tó fi bò ó? Ọlọ́run wá dá ihò sára awọ, ó dá mú tá a fi máa mí fún wa. Báwo la ṣe mí nínú ìyá wa? Báwo la ṣe ń jẹ? Báwo la ṣe mu? Báwo la ti ń ríran? Etí wa, omi ò kú sí nínú ìyá wa. Ọlọ́run ṣe gbogbo eléyìí. Àwọn ìka ẹsẹ̀ wa, ìkáwọ́ wa, ta ló là? Tá a bá jẹun, ibi tó ń gbó máa gbà sọ̀kalẹ̀. Tá a bá mumi, ibi tó ṣe pé ohun tí ó kóni lára bá wa lómi ara, ibi tó gbà sọ̀kalẹ̀. Ta ló bọ́ lọ́hùn nípìn nínú ẹ̀? Téèyàn kankan bá wá bọ́ lọ́hùn nípìn nínú ẹ̀, àjẹpọ̀ lọ́hùn dá wa nítorí àmánà wípé káwa jọ́sìn fún wọn lọ́hùn. Ọmọ ènìyàn, nígbà tá a wá délé ayé, a fi àbòsí sí ìyẹn. Lọ́hùn sọ pé innahu kana zaluman jahula. Nígbà yẹn làwa rí pé a ti dèèyàn, Ọlọ́run lè sọ títí ẹ̀, káwa náà ṣe ohun tá a bá fẹ́. Eléyìí ni wípé ará àmọ́nà Ọlọ́run láre gbà fipamọ́ tó ní káwa ṣe láyé, ìjọsìn fún wọn Ọlọ́run tó ní káwa ṣe láyé, tó pé òun lòun dá wa, ihun tóun sì torí ẹ̀ dá wa nìyẹn. Káwa máa wá ṣe kọ̀ǹtẹ́rẹ́ ihun tọ́lọ́run torí ẹ̀ dá wa ni, a jẹ́ pé innahu kana zaluman jahula, aṣàbòsí ni. A sì ṣàbòsí fún ẹnìkan, aṣàbòsí wípé àdéhùn tá a jọ ní pẹ̀lú Ọlọ́run àṣìkẹ́, ó wá jẹ́ àbòsí láwa lórí, ó wá di òkùnkùn tó bò wá dàrú, tó ṣe pé gbogbo ẹni tí ò bá sí lọ́run lẹ́ni, inú òkùnkùn ló wà tó bò dàrú àti inú àìmọ̀. Kí Ọlọ́run kí ó kún wa.
Sẹ́yìn lẹ́sàn, Ọlọ́run kó wa dúró tì í. Nínú ẹ̀sìn tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ nísìnyí, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àmánà, ǹjẹ́ ẹ lè ṣàlàyé àmánà tí ń bẹ fún mùsùlùmí nípa àkídà?
Náà, ẹ̀rí mùsùlùmí, ìwọ̀n tí wọ́n pè ní àkídà, bóyá kò yé púpọ̀ wa, òun náà ní pé àkídà wo, àdìọ́kàn òun ni mùsùlùmí gbọ́dọ̀ ní nínú ẹ̀sìn ẹ̀. Ìwọ̀n tá a sì ń pè lẹ́sìn, tá a ń pè ní àdìọ́kàn, òun náà ní báwo la ṣe fẹ́ mọ Ọlọ́run, ìhà wo la kọ sọ́lọ́run? Ṣé ìhà wípé Ọlọ́run tún ní nìkan tá a gbọ́dọ̀ rí ká tó rí ni, àbọ́lọ́run gangan ló yẹ ká rí fúnra rẹ̀? Àbí ihun tó tọ́ sọ́lọ́run ṣó yẹ kájọ pín fọ́lọ́run, tó pé kájọ pín fọ́lọ́run àtẹlòmíì? Ìdá ihun tá a ń pè ní àkídà, òun náà ni pé kí ló gbọ́dọ̀ wà nínú gbáyà wa tí wọ́n bá ṣe báyìí? Òun náà ni tawhidillahi subhanahu wa ta'ala, ìṣọ́ Ọlọ́run ọba aláṣọ la gbọ́dọ̀ pé Ọlọ́run nìkan là ń láti wárìrì fún. Afẹ́ wázìkí, ọ̀dọ̀ Ọlọ́run lá wá sí. Kò gbọ́dọ̀ jẹ́ pé a lágbájá ó lóògùn tajà lọ́wọ́. Mo máa ń sọ fáwọn èèyàn pé tó bẹ́ pé àwọn olóògùn bá lóògùn tajà lọ́wọ́ ni, kò sẹ́ni tó yẹ kó máa tàtọ́ àwọn ìyàwó wọn lọ́jà. Wàláhì làǹzìm. Ẹ̀rẹ̀ ni tí ń ṣògùn tẹ́yìn lọ ṣògùn lọ́wọ́ ẹ̀, ìyàwó ẹ̀ tó bá ta ẹ̀pà láìpẹ́ yìí, yóò jẹ gbèsè, yóò tún ta kókó ẹlẹ́pà pẹ̀lú gàrí, yóò tún jẹ gbèsè, yóò tún ta rẹ́sì, yóò jẹ gbèsè, yóò tún tọ̀sán. Wọn kì í rí nǹkan rí ta.
Ọkọ ẹ̀ sì ń fún àwọn èèyàn ní nǹkan tó ń kọ́ lọ́jà.
Ọkọ ẹ̀ sì ń fún àwọn èèyàn ní nǹkan bẹ́ẹ̀. Irú eléyìí ìtànjẹ ni. Ibo ni mùsùlùmí ti máa ń mú àkídà ẹ̀? Ìhun tí mùsùlùmí gbọ́dọ̀ ní ní àdìọ́kàn, minal kitabi wa sunna, ìwé tọ́lọ́run gbé kalẹ̀ fún wa ní ìwé òfin. Báwo lọ́lọ́run ṣe ní ká fi ní àdìọ́kàn níbẹ̀? Ibẹ̀ láti mú àdìọ́kàn wa. Kì í ṣe ìròrí àwọn Yunan, kì í ṣe ìròrí àwọn philosophe, Òun la fẹ́ lò fi ní àdé ọkàn níbi àmánà ẹ̀sìn wa, bí kì í bá ṣe pé kí lọ́lọ́run ní kí ó sọ̀kalẹ̀ fún wa. Òun náà ni Alukur'an. Ibẹ̀ láti gbogbo kí Alukur'an ní sọ nǹkan yìí, ìhà wo la kọ sọ́lọ́run ọba níbi ìjọsìn, níbi ìtọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, níbi orúkọ Ọlọ́run. Ok, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Ọlọ́run rán sí wa, tọ́lọ́run ní kò ní sọ̀rọ̀ fẹ́nu. Ọlọ́run sábà kọ́ Ọlọ́run tó rán ànábì, kò ṣèmí lánàbì, kò ṣèwọ́ náà lánàbì. Wallahu ya'lamu haythu yaj'alu risalata. Ọlọ́run ló mọ ibi tó wò tó gbé ka, ibi tó mọ̀ kó lè lóore fún wa, ibẹ̀ ló gbé ka. Òun náà ló sì ń jóore fún wa àtọ̀dọ̀ ànábì. Èyí tànábì náà bá fi rinlẹ̀ fún wa pé ìhà báyìí ló yẹ ká kọ sí, ìhà náà lá kọ sí. Àdìọ́kan mi èèyàn kò gbọ́dọ̀ mú láti inú àṣà àwọn bàbá àbí láti inú àṣà àwọn ìrìn. Èèwọ̀ ni tí èèyàn bá fẹ́ ládìí ọkàn, nítorí pé gbogbo ìran pátápátá nígbà tí wọn ò bá ti ní àmánà yìí lọ́wọ́, tí wọn ò mọ ibi tí wọ́n ti mú àmánà yìí, àdìgáfà àlámù ni, irọ́ lérí irọ́, àrọ àrọ gbàrọ náà la máa sọ fúnra wa. Ó dàbí ìran Yorùbá ní sẹ́, má bínú pé mo fẹ́ yà.
Ẹ kò sílẹ̀ sí.
Tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa sọ yìí pé ẹ̀sìn àbáláyé, àṣà àtiṣe, ẹ̀sìn àbáláyé, àṣà àtiṣe. Ẹ dákun, ẹ jẹ́ abira wa o. Ìsìláàmù ti dé kó tó di pé àmọ́ ìran tí ń jẹ́ràn Yorùbá nínú ìtàn. A mọ̀ pé ìran Lárúbá ti ń bẹ kí Ìsìláàmù tó dé. Àwọn ìran míì náà ń bẹ, àwọn Ìsìráìlì ń bẹ kó tó di pé àwọn ìran ń bẹ bẹ́ẹ̀, wọ́n ń bẹ bẹ́ẹ̀, wọ́n ń bẹ bẹ́ẹ̀. Àmọ́ pé ìran Yorùbá a ti mọ Ìsìláàmù ká tó mọ̀ pé ìran kan jẹ́ ìran Yorùbá. Ìlè sọ́tẹ̀gùn, ìlè sọ́tà Haúsá. Ẹ dákun, ìran Yorùbá wọ́n máa sọ pé à ẹlẹ́sìn àbáláyé ni wá. Ẹja jọ pé ṣe ẹlẹ́sìn àbáláyé ni wá lóòótọ́ nígbà tó Odùduwà ń bọ̀? Mo sì fi ń yé gbogbo wa pé Odùduwà kì í ṣe bàbá gbogbo Yorùbá o. Odùduwà wá pẹ̀lú àwọn kan wá sí Ilé Ifẹ̀ ni wọ́n. Odùduwà jẹ́ ọba ni. Odùduwà kọ́ ló bí gbogbo ọmọ Yorùbá. Àwọn tó kọ ọmọ táwọn bí ń kọ́ nígbà tó nínú ìtàn Wá nínú ìtàn sì ní wọn sọ pé Odùduwà pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ló jọ wá.
wọn láwọn tó ń jọ wá pẹ̀lú Odùduwà.
Gbọ́dọ̀ dàbí kí gbogbo àjọ rìnrìn àjò kó ní Benin bí káfẹ́ lọ sí ẹjẹ́ sílùú kan, káwá mú lágbájá pé ìwọ ni kò jẹ́ adarí wa, jẹ́ ọba. Gbogbo ọmọ Yorùbá kọ́ ló mú Odùduwà. Èmi tí mo wà mímí iṣẹ́ ọmọ Odùduwà. Àwọn tí ń jọba ń Kétu ń sọ ọba Kétu, àwọn àrọ́mọdọ́mọ ọba Odùduwà gangan, Odùduwà ẹni tí ń jẹ́ Odùduwà, àwọn àrọ́mọdọ́mọ ẹni, nítorí pé nínú àwọn ọmọ ẹ̀ ló wá tẹ̀dó sí Kétu àtàbàdínà. Tí wọn bá dàtàn rú kí wọ́n fi tòṣèlú sí, àrọ́mọdọ́mọ Odùduwà ni ó máa jọba mẹ́. Tẹ́ bá ti lè rí nǹkan tó bá jọba ní Kétu, kẹmọ́ pé eléyìí gangan gan lọmọ Odùduwà. Àwọn iṣẹ́ ọmọ Odùduwà, Yorùbá èdè ló jọ pa wá pọ̀. Ok, Odùduwà yẹn nígbà tí mo wá sílẹ̀ Yorùbá, òòṣà wo ló mú dání nígbà tí mo kò mú òòṣà dání? Ọlọ́run ló wá ní sìn. Ìgbà wo lòòṣà wá dọ́dọ̀ Yorùbá? Ògún wọ́n bí ni, Ṣàngó ọkọ Ọya ni wọ́n bí ni, Ọya ìyàwó ẹ̀ wọ́n bí òun náà ni. Gbogbo òòṣà tí Yorùbá jókòó ti lé ní pé òun àwọn ń bọ èèyàn ni wọ́n. Kí wọ́n sọ àwọn Yorùbá tí ń pariwo náà wípé Odùduwà bàbá Yorùbá, ẹlẹ́sìn àbáláyé ni wá, kí wọ́n sọ bí tó Odùduwà, orúkọ òòṣà tó Odùduwà bọ, kí wọ́n sọ. Eré àkídà lÓdùduwà fi wá sílẹ̀ Yorùbá, kò ṣòṣà, Ọlọ́run ló sìn. Ìlànà èèwọ̀ ni, ìròrí burúkú ni, àbòsí ni kọ́lọ́n gbé ẹ̀sìn ká gba ẹ̀sìn ní àmánà, káwá délé ayé káwá yí padà wá ní òlè gbà. Èyí ló fà lọ́rọ̀ fi rán àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wa kọ́ wá rẹ̀ sí wa.
Tó ìsọ̀tàn kò wá sẹ́yìn lẹ́sìn yẹn tí a bá ń jọ ń gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣàlàyé fún wa nísìnyí, a rí wípé àmánà yẹn ń bẹ lérí ìgbàpamọ́ Ọlọ́run sí wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wípé àwọn èèyàn ẹ jẹ́ á bójútó àwọn tọ́lọ́ bá sì ti ní ká bójútó, bọ́lọ́run ṣe gbé kalẹ̀ bẹ́ẹ̀ ló ti yẹ kí
agbà lọ́wọ́ Ọlọ́run ká lò ó, nítorí pé ihun tá a fi lo àmánà náà Ọlọ́run ti kó sí wa lára.
Ǹjẹ́ tá a bá mú bẹ́ẹ̀ nísìn, ǹjẹ́ ọjọ́ eré ọmọ ènìyàn, ǹjẹ́ àmánà ni lọ́rùn?
Ah, ìbéèrè dáadáa. Ọ̀pọ̀ èèyàn mọ̀ wípé ihun tó wà kápítàlì jù, tó ṣe pàtàkì jù tí ó fẹ́ lò fún àmánà tọ́lọ́run gbé fún òun náà lọ́jọ́ orí tá a fẹ́ lò lẹ́yìn ìgbà tọ́lọ́run fún wa lórí kìí ara ẹni pé kọ́lọ́run tó bẹ̀rẹ̀ sí ní kọ ẹ̀ṣẹ̀ àbí kó kọ ládá yóò ní ká bàlágà. Tí ò bá sọ́pọlọ tó lè fi lo àmánà tọ́lọ́run gbé fún, Ọlọ́run mi ní kọ ẹ̀ṣẹ̀ fún ẹ. Tí bá ń sùn lọ́wọ́ tí ò tají tásìkò tó gbọ́dọ̀ ṣe àmánà yẹn fọlọ́run tó Ọlọ́run ní èmi náà mo kàn án lórun, òní lẹ́sẹ̀ títí ó fi jí. Ok, nísìn èmi àti yín wá wà dáadáa.
Ó wá dàsìkò tá a fẹ́ sin lọ́hùn, àwa ń ra àmánà náà láre, á kúkú ti má gbà. Ìdán níbi eléyìí, ó gbọ́dọ̀ yé mi àti yín wípé àmánà tọ́lọ́run gbé fún wa kì í ṣe nǹkan kan tá a máa ń rá láre. Tásìkò ẹ bá tó aláti ṣe fọlọ́run ní dèndé bọ́lọ́run ti pàṣẹ pé ká ṣe é, àwa ò gbọ́dọ̀ rí pé ó yẹ ká tó fi eléyìí fi kún. Èèwọ̀ ni, nítorí pé tó bá yẹ ká fi kún, ajẹ́pá máa tó fọlọ́gbà ó yẹ kó tó pàṣẹ eléyìí, kí ló dé tó pàṣẹ? Ó sì mọ̀ pé àwọn ẹ̀dá lẹ náà ló fà á tó fi pákéjì ẹ̀ fún wa pé òun ni ẹ ọ̀rọ̀ àṣẹ níwọ̀n bàbá yìí. Lànà bí sọ pé ma amartukum bihi fa'tu minhu mastata'tum, ihun tí n bá pàṣẹ fún yín, bẹ́ẹ̀ bá ti lágbára mọ́ ní kẹ́ fi ṣe. Wa ma nahaytukum anhu, ihun tí mo bá kìlọ̀ ẹ̀ fún yín, ẹ jìnnà sóhun pátápátá ni. Má mutí, jìnnà sí pátápátá ni, kò kó ní lára kan bẹ́ẹ̀ bó bá mú. Àmọ́ sọ̀látù laylu mathna mathna, irun òru méjì méjì ni o. Tẹ́ bá ń bẹ̀rù pé káàsì bá máa jáde, ẹfẹ̀ ọ̀kan ṣe wítìrì, èyí tó bá lágbára náà lókè, èyí tánàbí ní ká ṣe, èyí tó lágbára náà ló ṣe. Àmọ́ èyí tó Ọlọ́run bá ní ká ṣe, dandan aláti ṣe fọlọ́.
Ǹjẹ́ gbogbo ohun tó jẹ mẹ́sìn aláti gbé ìtumọ̀ àmánà lé lérí?
Nọ́mbà túláàsì.
Wípé
Bẹ́ẹ̀ bá fẹ́ yan zaka gan, àmánà ni. O fẹ́ gbàwẹ̀, ṣó mọ̀ pé o lè jómi mú lẹ́yìn? Èèyàn lè jákàrà jẹ́, o lè jí nǹkan tọ́wò. Ìwọ náà o gbọ́dọ̀ máa san tí pé àfọkàntán lélẹ́yìn láàrin mi pẹ̀lú Ọlọ́run. Ìrun tí mo fẹ́ kí yìí, àfọkàntán láàrin pẹ̀lú ìyìn gbọ́dọ̀ kírun nítorí pé kí wọ́n lè mọ̀ pé mò ń kírun. Mi ń gbọ́dọ̀ lọ sí hájì nítorí kọ́ lè mọ̀ pé mò ń lọ sí hájì. Mi ń gbọ́dọ̀ yan zaka nítorí pé àmánà Ọlọ́run ni èmi mo fẹ́ yọ láàrin pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la lè gbọ̀nà míì já sí, ṣùgbọ́n tá a bá ń san títà rántí pé ẹ wá o, gbà fi pamọ́ lọ́lọ́run fi ṣe lọ́dọ̀ wa o, ọjọ́ orí lẹ wá ń sọ ń pa ẹ o. Ọjọ́ orí yìí, ìṣẹ̀mí tá à ń ṣe láyé yìí, òun ó dàgẹ́ bí kò sọ pé lọ ṣòwò. Ṣẹ̀mọ̀ kí tí wọ́n bá fẹ́ ṣòwò, yóò sá ní capital. Ìgbà tọ́lọ́run fún alámọ̀ọ́nà, yóò sá ní ohun tí a fi lo àmọ́nà náà. Tá a bá ní ohun tá a fi lo àmọ́nà náà, kí la fẹ́ fi jábọ̀? Ẹni tó fẹ́ ṣòwò tí ò ní fúnra kan lọ́wọ́, kí ló fẹ́ fi ṣòwò?
Kò ní nǹkan kan ṣe.
Yóò sá lówó náà ni tí ó fi ṣòwò. Bẹ́ẹ̀ náà ni àmọ́nà tọ́lọ́run gbé fún wa, ọjọ́ orí wa lọ́lọ́run ní ká wá fi lo àmọ́nà náà. Ọjọ́ orí náà wá pamọ́ síbi àti ẹ̀, ó fẹ́ gùn ni o, ó fẹ́ kéré ni o, Ọlọ́run nìkan ló mọ̀. Ọjọ́ orí ìlà wákàkúnlé ni. Ọjọ́ orí ilèmi àti yín làákà ẹ̀rí bẹ́ẹ̀ tó bá múra sọ́jà, tó mọ kìrìyàn pé tó lákẹ́yìn dáadáa, tó sì mọ olówó, tó lè polówó ọjà, ẹ̀rí pé yóò jèrè ọjà. Bẹ́ẹ̀ náà lèmi pẹ̀lú ẹ̀, ọjọ́ orí tọ́lọ́run fún wa yìí, tí a bá lè lò ó ká fi ṣe àmánà tí Ọlọ́run tí ó gbélé wa lọ́wọ́ yìí, ẹ̀rí pé àwa náà lá jèrè tó bá di àlùkìyàmọ̀. Ó dàgẹ́ bí àpèjú ilé ayé ń bí. Agbé kẹ̀kẹ́ fún oníṣẹ́bíjà, ànítò máa pé iye báyìí o, pàṣù máa sàkó kan àbọ̀. Ṣe mọ̀ yí pé gbogbo èrè tó bá wá ń jẹ lẹ́yìn àpò kan àbọ̀ yìí, òun ló láǹfààní ẹ̀.
Òun ni o.
Níjọ́ tá a bá fẹ́ gba kẹ̀kẹ́ apádà lọ́wọ́ ẹ̀,
Kò sí owó tí wàá láìsí lágbára.
Òun ló láǹfààní. Bẹ́ẹ̀ náà níjọ́ tọ́lọ́run bá fẹ́ gbẹ̀mí lára wa, ẹ̀gbọ́n mi, ihun tá a fàmọ́nà yẹn, ẹ̀mí yẹn, ọjọ́ orí wa tá a fi ṣe fọ́lọ́run, àmọ́nà tọ́lọ́run gbé fún wa yìí, àwa lápadà jèrè ẹ̀ pé ha, adúpẹ́ fọlọ́run, àmọ́nà tó gbé fún wa, ìwọ̀nba kàpítàlì ọjọ́ orí tó gbé fún wa ká fi ṣe àṣedáadáa fọlọ́run. Tá a bá wàrà láre, àwa náà la máa ṣàbáwò pé yéè, tá a bá sì ti mọ̀ ní ìgbà tọ́lọ́run ti gbá mọ́nà yìí fún wa tó fún wa lọ́jọ́ orí, á ti múra sí. Kọ́lọ́ má jẹ́ kí ọ̀rọ̀ mi àti yín àti ẹni tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run má jẹ́ ó já sí àbámọ̀ ìjọ náà.
Nínú tí a tún lè kà kún àmánà tó tí ó sì clear sí gbogbo anybody, àwọn ọmọ tí Ọlọ́run bá fún wa, bóò ni wọ́n ṣe jẹ́ àmánà?
Ìbéèrè dáadáa. Ṣe rí, ọmọ máa ń wùn wá bí ọ̀nà tí a fi gbà yí pé ọmọ tẹ rí yẹn, kódà kí ọmọ nìkan kí kọ́là àmánà, ìyàwó gangan tá a fẹ́. Ànábì sọ gbàdàgbàdàgbà fún wa ni nígbà táwọn fi ṣe kútúbà tu hajjatul wada. Ànábì ní àwọn obìnrin tẹ rí yẹn, gbà fi pamọ́ ni wọ́n ń ṣe lọ́dọ̀ yín o. Istawsa bin nisa khair. Ní ilé yẹn, àwọn ọmọ tàbí àmánà ni. Ọlọ́run sọ fún wa pé À ń bọ̀ wá, àkọ́kọ́ kó náà wà ìmọ̀ yanjú tóbìnrin.
Pàtàkì jùlọ àwọn ọmọ obìnrin.
Ọlọ́run ní kullukum ra'i, Ànábì wa Muhammad sallam ó ní kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Àfiẹ́lẹ́ láfọkàntán lérí ìyàwó, lérí ọmọ, kódà lérí owó. A sì bí ẹ pé ihun tá a kó sí ẹ lábẹ́ tá a fi ẹ́ ṣe àmánà lélẹ́rí ni, Tá a kó lé ẹ lọ́wọ́ ní báwo ló ṣe darí wọn?
Allahu akbar.
Ǹjọ́mọ rẹ ó kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó kọ́ ọmọ rẹ ní bí wọ́n ti ń múra ayé, ó kọ́ ọmọ rẹ níwà, pàtàkì jùlọ ibi tẹ́ fẹ́ wọ̀ ní ọmọbìnrin. Tá a máa sọ pé àsìkò wọn, èmi ríbi tí ìwé gbé kọ́ sí wípé kọ́mọ kan máa rìn òhò.
Subhanallah. Subhanallah.
Kò síbi tó gbé kọ́ sí nínú ìwé pé wọ́n ń kọ́ wọn nílé ìwé pé ẹ tẹ́ bá fẹ́ máa rìn o, ìhòhò ní kẹ́ máa rìn.
Ọlọ́mọdé àmọ́.
Kò sí. Ṣé nu mathematics ló wà ní àbínú physics àbínú strategy o òun ló wà? Èmi ò mọ́nú màtíẹ̀ tó wà pẹ̀lú múra pé ìmọ̀nú màtíẹ̀ tó wà tó ní ká máa di mẹ́ṣì tó ní tá bá fẹ́ wọṣọ, gbogbo ọmọ wọn báyìí ní kán sílẹ̀, gbogbo òdodo wọn ní kán sílẹ̀, òkè lọ́ọ̀tì ní kán máa wọ̀ káàkiri.
Subhanallah.
Àmọ́ náà ní gbogbo ara wa yìí aláti bo àwọn ẹnìkan ló lẹ́tọ̀ọ́ láti rí. Anábì ní ẹ tọ́jú gbogbo ara yín pátápátá o, torí àmọ́ náà lára yín. Ìyàwó ló lẹ́tọ̀ọ́ láti rí òwò ọkọ ẹ̀, ọkọ lẹ́tọ̀ọ́ láti rí ìyàwó títí ẹ̀ náà. Ìsìláàmù ṣọ́ àmọ́ náà débi wípé tó bá di pé ọmọ bàlágà, àwọn òbí ò lè máa rí òwò ẹ̀, òun náà lè rí òwò àwọn òbí ẹ̀.
Allahu akbar.
Ẹjá wa wò lé ní èyí tó léwu jù láyé, òun náà lọmọbìnrin nínú ọmọ títọ́. Ànábì ní ẹnikẹ́ni tá a bá fún lọmọbìnrin tó bá tọ́mọ náà títí tó kọ lẹ́sìn, tó kọ gbẹ, tó fà á lọ́kọ lọ́wọ́ àbà pẹ̀lú ìbálẹ̀ nídìí tó fi wọlé ọkọ, ìbálẹ̀ tí wọ́n ń pè ní
Virginité.
Virginité lẹ́ni jama, obìnrin tó bá nínú ìbálẹ̀ lẹ́ni, wọ́n ní kò wá civilisé, kò lájú.
A'udhu billah.
Tó sì pé ìbàjẹ́ ni. Ọmọ wa lẹ́ni ẹlòmíì ò mójútó ọmọ ẹ ti di lesbian lábẹ́ yóò bàbá ò rojọ́ ọmọ ẹ ti wọlé bí ti ń jáde, ta làwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ọmọ ẹ, ilé ìwé wo ló fi sí, ilé kéwú wo ló fi sí, ibo ní ti ń gbọ́ wá sí, báwo ní ṣe ń jáde, báwo ní ṣe ń bọ̀. Gbogbo eléyìí pátápátá ká mọ̀ pé àmọ́ náà ní lọ́rùn wa o. Ǹjẹ́ àti ìrojọ́ tiwa tán tó fẹ́ kan tàwọn ọmọ wa lọ́kùnrin, tó fẹ́ kan tàwọn ọmọ wa lóbìnrin? Bẹ́ẹ̀ náà lọ́pọ̀ àwọn ọmọ lọ́kùnrin lẹ́ni, àwọn náà ti ń di pèdè. Kí Ọlọ́run kó ṣọ́ wa kó mẹ́ ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀ lérí ètò wa tòní, ìbéèrè àti èsì nípa ní tí à ń pè ní àmánà. Kí Ọlọ́run kó jẹ́ kí á jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo àwọn àlàyé tí àwọn àfáà tí wọ́n máa ṣe fún wa lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko, ẹ fetí balẹ̀ kí ẹ máa gbọ́ àlàyé àwọn ustaz wa, àwọn ẹni ọlá ẹni yìí tí Ọlọ́run bá fi kẹ́ wa nínú Sunna TV yìí, tí wọ́n mú àwọn àlàyé wá fún wa lọ́kan ọ̀jọ̀kan, léyìí tó já sí pé gbogbo topic tí a bá ti mú wá, ẹ rí wípé wọ́n á máa ṣàlàyé fún wa jídòjídò tí ò ní wọ́n yìí fi nǹkan kan lẹ̀ fún wọ́n yìí ṣàlàyé má ṣe gbogbo ohun tó bá jálàyé lé gbogbo pọ́ìntì tí wọ́n bá mú. Kọ́lọ́n kó bá wa ṣàlékún mímọ̀ wọn, kọ́lọ́n kó tún ṣàgbéga fún wọn jù báyìí lọ. Gbogbo ara, gbogbo ẹ̀mí tí wọ́n ń lò fún ọ̀rọ̀ Islam, kí ọ̀rọ̀ Ọlọ́run kó bá lè yé wa fínífíní, léyìí tí ò ní sí bídíà ńbẹ̀, tí ò ní sábòsí ńbẹ̀, tá a fi máa bẹ́ lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jẹ́ kí ájèrè ẹ̀ ní ayé, kí a túbọ̀ jẹ́ ní alkiyama. Ọlá àti tóbi Ọlọ́run. A máa padà lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah. A máa tẹ̀síwájú lórí ètò wa nípa àmánà, ìgbàpamọ́ àti àbí ìfọkàntánni lérí nǹkan tí à ń bá lọ pẹ̀lú àwọn ustaz wa. Èyí tí à ń sọ̀rọ̀ lọ nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni bóò ní ọmọ lọ́kùnrin àti lóbìnrin àti ìyàwó, bóò ní wọ́n ṣe jẹ́ àmánà ní ọrùn wa. Èyí tí à ń bọ̀rọ̀ lọ nípa rẹ̀ ní iṣẹ́ tó láfikún kan tí a fi kún bẹ́ẹ̀.
Àfikún wà pẹ̀lú ògo Ọlọ́run.
Náà.
Ẹ rí àwọn ìyàwó wa, àmánà ni wọ́n. Ká padà síbẹ̀, nítorí àsìkò láwọn wò tẹ́lẹ̀ nígbà tí ìgbàláyè ti wà, ó yẹ ká mọ̀, nítorí pé ìwọ baálé ilé, àmánà la fi ìyàwó ṣe lábẹ́ rẹ̀. Ìyẹn ló fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní á béèrè nípa rẹ̀ lọ́wọ́ rẹ̀.
Tí ìbáṣepọ̀ jàmọ́ náà ni kò sí béèrè kan tó ń béèrè. Bẹ́ẹ̀ náà ni ìyàwó wọ ìyàwó lé o. Bó ti ṣe lé ọkọ tiẹ̀ náà pàápàá àmọ́ náà ni o. Á padà béèrè lọ́dọ̀ ti tiẹ̀ náà, ìwọ ìyá tó ṣe pé o mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ń lọ jó, ó di báàgì pẹ̀lú wọn pé bàbá yẹn ti sùn, ó ṣílẹ̀kùn fún wọn, wọ́n tún pè é tó bá dé, ó tún ṣílẹ̀kùn, wọn wọlé, gbogbo ẹ̀ńbẹ́ tó rojọ́ ẹ̀, ẹja máa nìṣó fún ọ̀yàwó. Àmọ́ náà ni ẹ lọ́dọ̀dẹ̀ ọkọ rẹ, nítorí pé ọkọ rẹ lálákọ̀ọ́kọ́ olùmójútó rẹ tàbí nígbà tó bá ti kó lábẹ́ àwọn òbí ẹ̀. Ọkọ yìí láti mọ jíjẹ múmu rẹ, níná lílò rẹ, ó sì ń láti mọ jíjáde rẹ àti wíwọlé rẹ. Nítorí pé tóbìnrin bá jáde kó lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ láì gbàṣẹ, màlẹ́kọ̀ máa làánà ẹ̀ títí yóò fi lọ yóò fi bọ̀, nítorí pé ó ra àmánà láàrin. Kódà kí ìyá rẹ̀ kú, kí bàbá rẹ̀ kú, òun láti gbàṣẹ lọ́dọ̀ ọkọ rẹ̀ ni pé tó ibikíbi tó bá gbé wà, òun láti pé kódà tó bá dágbére Kútọ́nù pé òun lọ sápapá, ó wá dá pápá tán, ó tún rí pé nǹkan kan fẹ́ gbé lọ sí sẹ́gbéyà, òun láti pé baálé rẹ̀ pé baálé mi, ǹjẹ́ ó yọ̀ǹda fún mi ibi tí mò ń lọ, ó tún ti yídà, mo tún fẹ́ dé sẹ́gbéyà o. Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ ṣe. Ó sì ń lágo tó ti máa wọlé ọkọ rẹ̀, ó sì ń láti máa sìn lọ́hùn. Nínú àmánà ni pé kọ́kọ́ kọ́yàwó lẹ́sìn, kì í ṣe pé kó fún lóúnjẹ nìkan, nítorí pé á padà bí ẹ nípa wípé ìyàwó rẹ̀ báwo ló ṣe lẹ́sìn sí. Tẹ́ bá wo, kódà kò sí nínú àmánà pé ó ń ṣe ẹgbẹ́ orogún. Ọlọ́run rẹ̀ wá ṣẹgbẹ́ orogún nílé ọkọ. Ìwọ tó ń yọ̀ǹda fún ìyàwó ẹ pé ẹ máa lọ ṣe orogún lé, ẹ̀yin náà dá association sílẹ̀, kẹ sí fòrọ́mù orogún lé, kẹ ṣe mọ̀mí mọ́ orogún lé, ó rojọ́ ẹ̀ tó pé àsìkò tó fi kọ́ lẹ́sìn òun nìyẹn. Bí ìyàwó bá sì ń bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ, tó bá fẹ́ dàrún kí òun àtọkọ pẹ̀lú àwọn ẹni tí wọ́n jẹ́ léèwọ̀ láti fẹ́ ni wọ́n jọ wà ń bẹ̀, yóò kéwú sókè bí tọkùnrin ti ń kéwú sókè ni o. Òun láti mọ̀ pé ṣé ìyàwó ẹ̀ mọ̀ kéwú tó fi ń kírun, ǹjẹ́ ìyàwó ẹ̀ mọ̀ jánábà wẹ̀, ǹjẹ́ ìyàwó rẹ̀ ó mọ̀ mọ̀ ẹ̀kẹ́lá wẹ̀, ǹjẹ́ ìyàwó rẹ̀ ó mọ̀ wẹ̀ bímọ wẹ̀, tí ó fi kọ́ àwọn ọmọ títí ẹ̀ náà lóbìnrin. Nítorí pé tó o bá ti rí àmánà yìí ṣe lérí ìyá àti ṣe lérí ọmọ yóò le. Ìyá ló kọ́kọ́ tọ́, òun làmánà tá a kọ́kọ́ gbélé ẹ lọ́wọ́. Tó o bá ti wá rodí òun dáadáa, àti tọmọ yóò rọrùn fún ẹ. Ìyàwó rẹ̀ papọ̀ láti máa sọ pé kí ni mo ti ń wọ̀, nítorí pé ọ̀ṣọ́ ìyàwó rẹ̀ wọ́n ló ní àmánà ẹ̀ ni. Ìyàwó ẹ̀ ò gbọ́dọ̀ máa expose ọ̀ṣọ́ ẹ fẹ́lòmíì. Gbogbo eléyìí àmánà ni o. Tó bá ní ẹ mo ti sọ fún kò gbọ́ ẹ, báwo ní ṣe gbà àà, ó mọ bó ṣe máa ń ṣe gbà tó máa ń bínú sí tó bá kọrun fún ẹ, tó bá ká ẹ lára, tó ń jẹ ò bá dé tí ò dọ́gba lásìkò, ó mọ bójú ẹ ti máa ń pọ́n, inú ó máa bàjẹ́. Ó sì níbi ìyàwó pé ìyá alágbájá ṣó ti kí mọ́gíríbì pẹ̀lú ìṣáì, kò ní bí ẹ nínú. Ìyàwó ń bẹ lábẹ́ ẹni sí o, àmọ́ náà ni o béèrè pé rọmọdọ́nù ẹ tó dín lọ́jọ́ tó kọjá, ǹjẹ́ o ti gbà á? Gbogbo àwọn nǹkan yẹn yìí, a ń láti mọ̀ pé ìwọ bá lé ilé àmọ́ náà ni òun láti rojọ́ lé ìjọ gbèrè àkìyàmà. Ó wá sọ ìyàwó ẹ̀dẹ̀ tí ó máa kúnlẹ̀ káàkiri fún wọn lóde pé òun jẹ̀yà ọkọ, ṣe fẹ́ jẹ̀yà ọkọ pa ni? Ẹ̀yin obìnrin, ẹ fúnra yín ní valeur. Ìwọ ọkọ pàápàá fún ìyàwó ẹ ní valeur. Ìyàwó ẹ kì í ṣẹrú. Ó ní ẹ ṣé kò wá nílò òde? À ní kò nílò òde. Má bí ìyàwó ẹ pé òde tó lọ náà tó lo wákàtí 6 tí mi fi jẹun ọ̀sán tó ń jalẹ́ tó fẹ́ ra té, bóyá bẹ́ẹ̀ ni ìyàwó mi ó ti gbé mú nǹkan oní nǹkan sí làgán yóò mú wálé níbi àsè pé èrè ó lẹ jẹ́ mẹ́, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Àmọ́ náà ni lẹ́yìn eléyẹn, ìyàwó yìí á láti tọ́mọ wa ọkùnrin àtọmọ wa obìnrin, á láti mọ́ta lọ́rẹ́ wọn. Ẹni tí ó bá jẹ́ mẹ́tò iléèwé tá a bá fi wọ́n sí, kárí pé iléèwé tí wọ́n kọ́ wọn ní nǹkan dáadáa, ìwé àtẹ̀sí àti ìwà. Ilé kéwú tá a bá rí pé wọ́n fi wọ́n sí ilé kéwú tó yẹ pé wọ́n kọ́ wọn ní kéwú, ìpáyọ̀ Ọlọ́run àti ìwà. Àwọn talọ́mọ rẹ̀ ń bá ṣọ̀rẹ́, ó yẹ kó mọ̀ mọ́ dévi wọn pé ìwọ tó ń wọ́ ọmọ mi wáyé, ọmọ ilé ibo ni ẹ tẹjọ́ ń jọ rẹ̀. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ó ra àmọ́nà ọmọ yìí láre, ìwọ ó máa kọ́ lẹ́kọ̀ọ́ mi, ọ̀rẹ́ ó máa kọ́ lẹ́kọ̀ọ́ mi. Bàbá mi ò jẹ́rìí ọmọ mi pé ọmọ mi mo jẹ́rìí ìsìn mú gbó níbi ọ̀rẹ́. Ọmọ mi yóò kó aṣọ sínú sáàkì, ọ̀tọ̀ láṣọ tí ó wọ̀ jáde, ọ̀tọ̀ ní ìyá àwọn ìyá gan ṣe. Kábìlì táwọn ọmọ bá ṣe sọ pé àwọn obìnrin ṣe lesbian yìí, bẹ́ẹ̀ náà làwọn ọmọ ti pọ̀ lẹ́ni tó ṣe pé pìdí làwọn náà ń ṣe. Máa ṣọ́ ọmọ rẹ tí bá ti ń fò ká síbi èyí báyìí ní sí òkà wọn, àwọn pèdè àtọkùnrin àtòbí tó bá ti ń wọ òkà sátàpàkò yìí, bí pé èwo ni tiẹ̀ nú ẹ̀. Nígbà tí Yorùbá fẹ́ ka ìka, ó ní ọmọdé òkà Yẹmí, ọba àka ìka àlábẹ̀, Àtàǹpàkò. Ṣé ibi àtàǹpàkò wá jẹ́ ibi tí wọ́n ń wọ ọ̀ka sí ni? Ẹ rí pé àwọn oníṣẹ́ bí yìí, wọ́n yìí wò ká sí òkà yẹn bí ibi tó kà máa wà. Nítorí báyìí, ká mọ̀ pé alẹ́jọ́ tá a rò lérí àwọn ọmọ náà o. Ìwọ ìyá lé, ìwọ ìyàwó lé, ìwọ náà ní ẹjọ́ tó rò, nítorí inú ilé tá a gbé sí yẹn, àmọ́ náà ni. Tó o bá ń náwó ọkọ ẹ nínàkúnà, tó o gbàṣẹ lọ́wọ́ ọkọ kó tó fi dúkìá ọkọ tọrọ, ìwọ náà ó ti rámọ́ náà lọ́hùn láre o. Ó wá sí lọ́hùn nílé ọkọ ni o. Kí Ọlọ́run kó má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́sàn Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó jẹ́ kí kó fún yín ní ládàlẹ́ gbogbo àwọn àlàyé tí ẹ fún wa.
Àmín.
Àwọn tí sì ń gbọ́ wa náà, Ọlọ́run jẹ́ kó lè máa wúlò fún wọn.
Àmín.
Nínú tí àtúrí wípé lásìkò wa yìí, kí a tó wọnú tá a mọ̀ sámọ̀ náà láwùjọ wa táwọn èèyàn ń pè lámọ̀ náà.
Àwọn ẹ̀rọ gbogbo fowópamọ́ sọ́wọ́ yẹn nìkan àmọ́ náà ni.
Màá fẹ́ kí ẹ bá wa ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń lọ bí iṣẹ́. Iṣẹ́ ṣé inú àmọ́ náà ní ń bẹ ni àbí kò sí ní?
Inú àmọ́ náà níṣẹ́ ń bẹ, nítorí pé àgìrìmọ̀ kan lájọ ní, àdéhùn kan lájọ ní pẹ̀lẹ́ tó gbà wá síbi iṣẹ́. Wọ́n wá gbà ẹ́ síbi iṣẹ́ láti, wọ́n ní ó máa ṣiṣẹ́ láti aago 8 dago 12. Ó sì láwọn tó fẹ́ gbà, táwọn onítọ̀hún bá dé wá gbé tẹlifóònù, yóò máa sọ̀rọ̀. Ó lè lo 30 minutes dànù ń bẹ̀. Ah, ó ti jàǹbá àmọ́ náà. Ó fẹ́ gbowó tiẹ̀ ní pípé, iṣẹ́ tó ní kó o ṣe, ó ṣe pé, àbí kágó ti lù, ó ti kálẹ̀, àbí kágó lù kó má dé, kó o sì ní excuse gidi kan pé náà bá ti débẹ̀ kò sí problem. Gbogbo ilé wọ̀nyí pátápátá, iṣẹ́ tá à ń ṣe gangan gan àmọ́ náà ni. A gbọ́dọ̀ ṣe kárí wípé a ṣe jàǹbá nínú ẹ̀, àgbowó àbẹ̀tẹ́lẹ̀, bóyá ẹ̀mọ́ tó ń pè lówó àbẹ̀tẹ́lẹ̀, ẹ̀gúnjẹ.
Ẹ̀gúnjẹ hàn.
Tánàbí ní la'ana Allahu rọ́ṣí wal murtashi. Ànábì ní ibi dandan Ọlọ́run, ìjìnà síkì Ọlọ́run kó máa fẹ́ni tí ń fúnni lówó ẹ̀gún jẹ. Wọ́n ti wáyé sí mo fẹ́ tọmọlúàbí mi ṣe. Owó bọmọlúàbí jẹ ni, kì í ṣe owó tọmọlúàbí ṣe. Ó jẹ́ pé gbogbo ìlú tó bá ṣe sọ pé lutte contre corruption, kẹ́ mọ̀ pé corruption ṣẹ̀ṣẹ̀ jókòó síbẹ̀ ni. Islam ti lutte contre corruption tipẹ́tipẹ́ láti ìgbà tó ti dé. Ó ní Ọlọ́run kó làánà ẹni tí ń gba owó àbẹ̀tẹ́lẹ̀ àtẹni tí ń fúnni lówó àbẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà gbọ́ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Èló ó torí pé ó fẹ́ gba àpò kan, àpò méjì, ó dẹni làánà. A jẹ́ pé ó náà gò ní ṣàǹfààní fún ẹ. Iṣẹ́ tá a bá gbà, kárí pé iṣẹ́ yìí ó ṣe déédéé iṣẹ́ kan tí ò ní dí wa lọ́wọ́ láti ṣe tọ́lọ́hun. Tó wá nínú àwọn ọ̀gá mi ní penalty ẹ, ọ̀rọ̀ àwọn ọ̀gá kò sí lọ́rùn àwọn ọ̀gá ẹ̀ kí máa ń yà mí lẹ́nu táwọn èlòmí bá mi nípa ẹ̀, ustaz, ẹ dákun, ibi tá a ti ń ṣiṣẹ́ ẹ, ohun tó ṣe ni pé àsìkò ayé lọ kọjá, àníráyè kíṣẹ́ o, àlásàrè àníráyè kí a dákun, njó máa ń jẹun níbi iṣẹ́ náà? Yóò náà máa ń jẹun. Ìtọ̀ bá ń gbọ̀n, njó máa ń lọ tọ̀? Yóò náà máa ń lọ tọ̀. Ìgbẹ́ bá ń gbọ̀n, njó máa ń lọ yàgbẹ́? Yóò ní oh, excuse.
Wàláhì. Ṣẹ́jú tó ń ṣàwọn eléyìí.
Ìṣẹ́jú mélòó ló fẹ́ fi ṣe?
Kò tí ì kọjá àgẹ́ tó fi kí òun náà.
Dáadáa, ìṣẹ́jú tẹ́lẹ̀ mi fi ń gbọ̀nsẹ̀ gan, yóò ti ká ilà, yóò ti ká lásàì, yóò ti kí mọ́gíríbì, yóò ti kí ìṣáì, yóò ti kù níkà. Ẹ dákun, àwọn àmánà yìí tí wọ́n bá gbélé wa lọ, ẹ má jẹ́ ká jàǹbá ọ̀gá tó gbéṣẹ́ fún wa. Nítorí pé wọ́n ó bí ẹ báwo ló ṣe dá entreprise ọ̀gá ẹ̀, báwo ló ṣe dá jẹ. Ìwọ ọ̀gá tó la entreprise gan, àà wọ́n bí wọn náà ṣe rí ìlú yìí, wọ́n bí président de la République, wọ́n bí léèrè nítorí pé àmánà nílùú ìtọ́lọ́ ń gbé sí lọ́wọ́. Ìwọ ministre tó wà ń bẹ̀, wọ́n bí ẹ. Directeur de cabinet, wọ́n bí ẹ.
Dáadáa báyìí.
Gbogbo àyè kọ̀ọ̀kan, kódà délégué àdúgbò wọ́n fẹ́ bí ẹ, sẹ́kì wọ́n bẹ̀ yín náà lọ́rọ̀, chef d'arrondissement, gbogbo wa pátápátá, àmánà ní gbogbo post àdìmọ́ pátápátá tá a padà jábọ̀ ẹ̀ níwájú Ọlọ́run. Ẹ má rò pé Ọlọ́run ò ní bí wa o, Ọlọ́run ò bí wa. Báwo la ṣe ṣe kọ́lọ́run wá jẹ́ kémi àti yín ká lè mẹ́rin bọ́ mẹ́.
Ọkọ̀ wa mi sàn yín lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ẹ máa fẹ́ kí ẹ tún ṣàlàyé fáwọn òṣìṣẹ́ wa tá à ń rán níṣẹ́.
Naam.
Mẹkáníìkì, àwọn Tàyẹ̀, àwọn tí ẹ gbàṣọ ọ̀pá 12 fún, tó sọ di Ọjọ́ pé tí ó bá dáṣọ padà fún ọ̀pá 8 lẹ́ẹ̀padà rí mbẹ̀.
Tàyẹ̀. Carolẹ́, Electricien.
Ṣé wọ́n mọ̀ pé àmọ́ náà ni?
Naam, ẹ̀wọ̀n òṣìṣẹ́ ọwọ́ nínú àwọn ànábì Ọlọ́run, ànábì Daud aleyhi salam, oníṣẹ́ ọwọ́ ni. Kánà yakulu min amaliyade. Islam fẹ́ ká ṣiṣẹ́, ìbájọ oníṣòwò, ìbájọ oníṣẹ́ ọwọ́, láti fi gbógun tí wọ́n tá ń pè ní pauvreté. Ọlọ́run fún alókàzíọ̀ yẹn ká lè jẹ, ká lè mu, láti fi sin lọ́run tó jẹ́ àmọ́nà ńlá. Ìwọ fẹ́ wá bọ́ haramu máa mọ́ náà títí ẹ̀, ó mọ̀ pé ohun tí ò lẹ́tọ̀ọ́ tó bá mu mọ́. Wọ́n ní wà arákùnrin kan tánábì ròyìn ẹ̀ pé yamuddu yadayhi ila samai, Qala ya Rabb, ya Rabb, ya Rabb, wa mat'amuhu haram, wa mashrabuhu haram, wa malbasuhu haram, wa ghudhiya bil haram, fa anna yustajaba lahu. Tádùn ọba gba ìwọ iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n gbaṣọ bẹ́ ọ̀pá mẹ́jọ fún ẹ. Ó sì mọ̀ pé ọ̀pá mẹ́rin ló fẹ́ rán fún wọn. Nígbà tó rán ọ̀pá mẹ́rin bù ṣe, ó gọ́pá kan kó nu tọ̀hún, ọlọ́pàá mẹ́ta ló kù, ó fẹ́ fi ránṣọ fún ọmọ kékeré kan. Kódà àwọn tí iṣẹ́ jágbẹ́ gíga máa ń ṣe igi ó kù. Wọ́n á lọ fi kàkójú kékeré kan máa ta káàkiri ọjà. Gbogbo eléwọ̀n yìí ó rà àmọ́ náà láre ni àbí wọ́n mẹkánísì ẹ̀ tó ṣe yí pé ẹ jí nǹkan yọ kó nu mọ́tò ní mọ́tò tẹ̀ mọ́ kó original ni kò bàjẹ́.
Kò bàjẹ́.
Àbí bẹ́ẹ̀ kan tún ní system kan, wọ́n ní ihun táwọn wá lọ 17 mil ní wọ́n ń ta, 13 mil ní wọ́n ń ta kan náà, àbí g mil tó bá ti bẹ́ẹ̀ dọ́hùn bá yóò ṣojú sí wọn. Tó bá ṣojú sí wọn, àwọn tó fowó fi kó wọn ayọ́ ní 17 mil ni mo wà. Ìwọ tó tẹ̀lé wọn fẹ́ fi jáṣẹ pé ṣo fẹ́ rí dòdòdó ni, ó sì fẹ́ gbowó iṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ fìrà ẹ̀ tó ń káni lọlé, ìwọ màsán tó ń jí sí mọ́, gbogbo èyí oníṣẹ́ ọwọ́ pátápátá tẹ́ ń ṣe jàǹbá nínú ẹ̀, ẹ̀ ń ra àmọ́nà yín lẹ̀ ń ra lára ẹ̀. Ẹ̀ mọ̀ pé tó bá di àlùkìyàmà, iṣẹ́ dáadáa yín lẹ́ fi san gbogbo àwọn tẹ́ jàǹbá yìí. Tẹ́ ẹ̀ bá wá níṣẹ́ dáadáa, iṣẹ́ burúkú onítọ̀hún wọ́n dà fún yín, ẹni muflis. Èèwọ̀ ni béèyàn bá ránṣọ lọ́wọ́ rẹ̀, táṣọ náà bá ku tíntínní tó mọ̀ pé ó lè wúlò tí ì ṣe jẹ́nà aṣọ òun láti gbé sírí ẹ̀ fún un. Mẹkánísíẹ̀ ó parọ́ ps gbé ps fonítọ̀hún, má sọ pé gàdí ẹ̀ tó máa lọ tún fọ̀. Nígbà tẹ́ mọ̀ pé ẹ bá gàdí ẹ̀ lọ tún fọ̀, kí ló dé tó òkúkú sọ pé jẹ́ ká fọ̀ ká plasi ẹ̀ sí? Tó bá fẹ́ ṣe fìdánṣì fún ẹ, ṣùgbọ́n àmọ́ yàrá ni. Tó o bá dúró dáadáa, epo tó ń dà kó náà pé Aláàjì fìdánṣì tó ṣe, epo yẹn náà ni wọ́n tó rọ sí padà tó bá lólẹ̀. Gbogbo àwọn eléwọ̀n yìí jàǹbá ni, àárà mọ́nà wa láre ni. Kí ní ẹ̀ gangan bá zìkí wa jẹ́, ń bà wá lẹ́sìn jẹ́, ń ba ìjọmọlúwàbí wa jẹ́. Àwọn kìíní ipò ọlọ́jà ń tirẹ̀ rẹ̀ tàbá ní ká máa mú wa. Bó ṣe wà lọ́dọ̀ oníṣòwò, bẹ́ẹ̀ ló wà lọ́dọ̀ oníṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ ló wà lọ́dọ̀ oníṣẹ́ àdáni, kò yọ ẹnìkan sílẹ̀. Kódà àwọn eléèdú gan tún máa ń ṣe.
Bó làwọn ń ṣe tiwọn?
Àṣẹ mọ̀ pé àwa ń pa edú, àìpolówó lérí tẹlifíṣọ̀n bí àwọn ti tiwọn tó bá dúró dáadáa tó bẹ̀ wọ́n lè du, wọ́n máa wọ́n to edú, wọ́n wá to igi tí ìṣèlú wọn tó sáàrin ẹ̀ kóra ìwú dáadáa àtàwọn òkúta. Ìgbà tí wọ́n bá fẹ́ gbèrú ẹgbẹ́, ah, èédú mi wúwo gan ni o. Nígbà tí wọ́n bá tó èédú kalẹ̀ báyìí, ìbànújẹ́ ni ó jẹ́. Jàǹbá ni. Àwọn tí ń tẹran pa máa ń ṣe máa fẹ́ràn lómi mu. Ṣé gbogbo iṣẹ́ tí mo ṣe rí ni? Ẹ̀yin wà rí pé ẹran yìí ó tóbi, wọ́n sì wọ́n dozi omi fún ni, ó wà bẹ̀m̀bẹ̀, wọ́n fi tóbi. Tó bá fi ra, tó bá gbé délé báyìí, tó bá tọ̀ kalẹ̀ báyìí, gbómúlá ní gbogbo àrẹ ó ṣe. Gbogbo ilé wọ̀nyí jàǹbá ni. Ó yẹ kí èmi àti yín ká jìnnà sí i. Ká má àmọ́ náà ni a fẹ́ ta àwọn nǹkan yìí. Kó bá yà tán, kó wá dé wa mọ́lẹ̀ lálùkìyàmọ̀ pé àà, àmọ́ náà tá a gbé fún ẹ, ó ti ra láre kọ́lọ́n kí ó kọ́ èmi àti yín wọ́n ṣe.
Jazakumullahu kulla
Ó tún kọ àwọn àmọ́ náà mí náà tá a tún sọ, àwọn tí ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ wọn. Ànábì ní idha usnida al-umuru ila ghairi ahliha falyantadhir as-sa'a. Ìwọ tó ń pè é láfẹ̀ẹ́ bí, ó mọ̀ pé àmọ́ náà ní láti sọ pé fẹ́ jáfẹ́ bí. Dákun, oore wo ló ṣe bí? Ǹjọ́ onímọ̀ ohun tó gbélé ẹ lọ́wọ́ retraité lẹ́ni, ńgbà tó bá gba pension, yóò ní àwọn tó bá fi àfẹ́ bíbí gbéra. Mécanicien òun náà ni àwọn máa fi àfẹ́ bíbí gbéra. Tàyẹ̀ yóò ní àwọn máa fi àfẹ́ bíbí gbéra. Dákun, níjọ́ òjò pé bí jẹ́ jókòó ẹ̀yẹ bí lẹ́ni, mo fẹ́ ṣe wá sí tàwíìdì fún yín lẹ́ni, mo fẹ́ kọ́ yín lálọ́ àlá lẹ́ni, mo fẹ́ kọ́ yín nípa tí ń kírun àti kọ́mọ̀ gbígbé. Àmọ́ náà ni ihun tó kọ́ nípa ẹ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ bíríkìlà tí wọ́n lọ gbaṣẹ́ ẹlẹtírísíẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó fẹ́ bayé jẹ́ ni. Ànábì ní ihun tí kì í ṣe ihun téèyàn kan mọ̀ nípa ẹ̀ tẹ́ ẹ bá ti fi tì sí lọ́dọ̀, ànábì ní ẹ máa retí àlùkìyàmọ̀. Ànábì ní ẹ ṣọ́ra fún jíjàmbá àmánà o. Wọ́n ní kayfa diyaha, báwo la ṣe fẹ́ ra àmánà láre gbà? Ànábì ní idha usnida al-umuru ila ghayri ahliha falyantadhir as-sa'a. Tẹ́ ẹ bá ti lè fi ohun téèyàn ò nímọ̀ nípa ẹ̀ tẹ́ ẹ lọ fi tì sí lọ́dọ̀, ó dàbí àwa nísì kó wá sọ pé ká máa ránṣọ, àbàṣọ yín jẹ́ o.
Lójú ẹsẹ̀.
Èèyàn ó pọ̀ gidi tí ó pè wá lẹ́jọ́ nítorí pé àkọ́ nípa ẹ̀. Ìwọ náà tó gba láwà ní àfẹ́ ẹbí
Gbọdọ̀ ti kí.
Lẹ́yìn tí kí ni ó jẹ́ pé àfẹ́ ẹbí ti tiẹ̀ kọ́ bímọ kẹ́ ṣe kó mọ kẹ́ gbowó, kọ́mọ náà tún kú lẹ́ẹ̀kan náà kẹ́ tún gbé lọ tẹ́ kẹ́ tún gbowó. Ihun tí ń jáfa akọni ìkọ́ni lẹ́sìn làfa. Tó bá tiẹ̀ profit ẹbí, Ṣé bí wọn náà sì rí kídímọ̀ àtẹ̀rígbà ìgbìyànjú báyìí lórí àwọn ẹbí tó pè é láàfẹ́ ẹbí yìí, ìwọ náà tó nímọ̀ tó ń pèrè láfẹ́ ẹbí mọ̀ wípé àmọ́ náà ni o, wọ́n pè é láàfẹ́ ẹbí láyé òfin gbà yìí. Hey, ìbánilẹ́jọ́ ní fún ẹ lálùkìyàmọ̀ kọ́lọ̀ ṣe mi àti ẹ o.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rí Ustaz, Ọlọ́run ṣàlékún mímọ̀ yìí. Ká wá lọ sí rí ntàmù ní àmọ́nà láwùjọ wa.
Naam.
Ìbánitọ́jú owó, ìgbàpamọ́ owó sọ́dọ̀ ẹnìkan. Òwe kan bẹ lọ́dọ̀ Yorùbá, owó ló wà tó ẹni.
Kọ́lọ̀ bá fi kàn án ni ó lè ní jẹ́ bẹ́ẹ̀.
Kí ni túbọ̀ ní kí ni Islam kọ́ wa nípa pé wọ́n bá gbówó lé ní lọ́wọ́, báwo la ti ń ṣe?
Ọlọ́run kó bá ń dúpẹ́ fún yín, dòkítọ́rù.
Allahumma amin.
Gẹ́gẹ́ bí òwe tẹ́ fi bẹ̀rẹ̀ wípé àtowó olówó àtowó ẹni kọ́lọ̀ má fi kàn án, ó lè ní jẹ́ bẹ́ẹ̀ o.
Allah.
Ìwọ ọ̀dàlẹ̀ wa jàǹbá ni.
Allah.
Tí Yorùbá bá ń parọ́ òwe yá àṣepọ̀ òwe ni ẹja bọ́ ta kájọ sọ. Ṣé kí gbèdéke àtowó títí ẹ àtowó olówó tó bá ti wà lọ́wọ́ ẹni náà ni.
Nínú ni bẹ́ẹ̀.
Nínú àmì tá a fi máa mọ ni mọ̀náfìkì tánàbí sọ fún wa. Ànábì ní ayatul munafiki thalatha idha haddatha kadhaba wa idha tumina khana wa idha wa'ada akhlafa. Ànábì ní nínú àmì tá a bá ti rí kan nínú ìṣesí lọ́dọ̀ ẹnìkan, ẹ má ṣe ìbejì gba alágàbàgebè ni o, kì í ṣe ní ìfọkàntán.
No.
Òun náà ni wípé tí wọ́n bá fọkàn tán, tí wọ́n gbé nǹkan pamọ́ sí lọ́wọ́ pé gbà fi pamọ́ ni, yóò jàǹbá wọn. Kódà ẹlòmíì lè sọ pé ẹgbẹ́ nǹkan fóun. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n gbé sí lọ́wọ́ yóò lò láyé ìgbàṣẹ. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó di ànábì Ọlọ́run, ìwọ̀n tó fi mọ ànábì mọ̀ ni wípé ẹni ìfọkàntán ni, gbogbo ẹni máa ń tọ́jú nǹkan sọ́dọ̀ ànábì. Tẹ́ bá wo láwùjọ lẹ́ni, ẹ gbé fún ya kàfílà pé ẹ mílíọ̀nù ní owó ṣiṣẹ́ ni o, bá ń tọ́jú ẹ̀, tó bá tán wàá gbà.
No.
Tẹ́mi nǹkan kò bá kan ló ẹ mílíọ̀nù yóò ṣe ó ṣiṣẹ́ ẹ̀ kó ṣé wọ́n ní kò ṣe ni. Ẹni tó gbélé lọ́wọ́ ní kò ṣe, bóyá wẹ́wẹ́ yẹn náà ló fẹ́ padà lò lọ́la. Ìwọ ní ṣe bó lówó ń jẹ́ ṣe bẹ́ẹ̀ mílíọ̀nù ló gbé fún mi, ẹ mílíọ̀nù lásán ságbà padà, ó jàǹbá ẹ. Ẹ mílíọ̀nù owó wẹ́wẹ́ ó yàtọ̀ sí ẹ mílíọ̀nù owó òwe. Kí ní ìlà ṣàfẹ́kù láwùjọ débi wípé ìyàwó mi yóò bẹ ọkọ pé bá mójútó ṣàǹtíyè. Ìyàwó yóò fọkàn tán ọkọ pé ìwọ Sáni baálé mi, bá mójútó nǹkan báyìí, yóò ní àkòsí problem. Tó bá ra símọ́ tọ́nù 3, yóò di kàrí fún ẹ pé tọ́nù 5 lòún rà, yóò kó tó kù sápò. Tó bá ra irin tọ́nù 4, yóò di kàrí fún ìyàwó wípé tọ́nù 6 lòún rà, yóò kó tó kù sápò. Gbogbo eléyìí kì í ṣe ohun tó dáa láwùjọ. Obìnrin òun ló fẹ́ o láṣẹ lérí dúkìá ìyàwó ẹ o. Sọ pé àwọn ẹlòmíràn máa sọ pé ìwọ ìyàwó mi, ó yẹ kó dàbí Àdíjá fánàbí wa Muhammad. Ṣé wọ́n dàbí ànábì fún ìyàwó tiẹ̀? Bánàbí ti oníjìbìtì, ṣé bánàbí ti rí fún Àdíjá, ìwọ ló kọ́kọ́ dà gẹ́gẹ́ bí ànábì fún ìyàwó ẹ. Àdíjá tó fẹ́ kó dà gẹ́gẹ́ bí Àdíjá fánàbí, tí wọ́n bá dàbí ànábì fún ìyàwó tiẹ̀, ìyàwó tiẹ̀ ló dà gẹ́gẹ́ bí Àdíjá sànábì. Ọkọ mi máa bínú, ẹ ìyàwó mi, ẹ ó ṣe lè kọ́lé, ẹ ó ṣe lè kọ́lé, kò ṣe ní sọ fún mi, ó ṣe lè jẹ́ pé lágbájá ní ọkọ̀ yóò gbà tó bá ná mọ́ ná. Ìyàwó ẹ mọ ẹ ju ẹ lọ. Ìwọ ni kó lọ bẹ̀ ìyàwó ẹ pé dákun, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó fi jẹ́ kí n bẹ ṣerú nǹkan báyìí? Kó sọ fún ẹ pé wà oníjàmbá ni ẹ, àmárẹ̀ onígbà ó ní bú ẹ. Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi, ìyàwó ẹ lè ṣe nǹkan kó má mọ̀, kó o pàṣẹ fún dúkìá ìyàwó ẹ. Tó bá wù ní rí kó sọ fún ẹ. Kò sí nbìkan tí Ọlọ́run gbé kọ́ sí pé tóbìnrin kan bá fẹ́ náwó ẹ kó lọ pàṣẹ lọ́wọ́ ọkọ. Ìyàwó ló pàṣẹ fún, ó pàṣẹ fún dúkìá ẹ fúrẹ́ pé. Ǹjẹ́ ni pé láwùjọ tá a wà yìí, àwọn èèyàn máa mọ́nà ká fi nǹkan pamọ́ síyàn lọ́wọ́ ṣe mọ́. Nínú kó sọ kó padà sọ yìí pé tó bá ti lò ó, èèwọ̀ ni tó bá gbé nǹkan lẹ̀ lọ́wọ́, a kì í lò ó, àyàfi kó o gbàṣẹ lọ́wọ́ onítọ̀hún. Tẹ́ni ní bá wá yọ̀ǹda fún ẹ nígbà yẹn, o lè lò ó, o lè ya fún ẹni tó fẹ́ ya fún lérí àdéhùn kó sì dọ́gba. Kódà nínú ìta sọ èyí tó jẹ máa tún sí lọ́hùn tó jẹ mọ́ ti hajj, àwọn yẹn tún jà mẹ́yàn lérí ẹ̀, tí wọ́n tún máa wá jà, tí wọ́n máa ṣe rògbòdìyàn lérí ẹ̀, tó sì mọ̀ pé ó gbówó lé ẹ lọ́wọ́, báwo ló ti sọ lálùkìyàmọ̀? Ìwọ̀n tá a mọ̀ wípé pọ́n mẹ́rin náà fi ń ta, ó sì ta nǹkan náà. Wọ́n ní kó bá wọn rà á bọ̀ wá níwájú pọ́n 6 ló ń fi lọ́jà, ó jàǹbá àmọ́ náà. Àbẹ́yẹ náà ni Ihun tó ní lọ́wọ́ tó máa pinnu fún àwọn kìrìyàn pé mò ń bá kí lọ mú wá ní magazine, mò ń bá kí lọ mú wá ní depot, ó sì fẹ́ lọ ṣàróbọ̀ wá ni. Ó jàǹbá ẹ̀. Ànábi látàbí màlẹ́sà indak. Ihun tó ní má ta. Ẹlòmíín ló gbaṣẹ́ tí ìṣeṣẹ́ tó mọ̀ nípa ẹ̀, kò kọ́ṣẹ́ ń pa ẹ̀ o, ó lè jẹ́ ṣàlù ilé, yóò gba ṣàǹtí oníṣàǹtí ẹ̀. Nígbà tó bá wá gbà, yóò wá lọ kó àwọn òṣìṣẹ́ wá. Ìmí ò wá ní jẹ́ pé ojú àwọn ò ní káàdùn nígbà tí ìṣeṣẹ́ yóò bá di gbèsè sí lọ́rùn. Gbogbo eléyìí náà àárà mọ́nà láre ni. Tá a bá fi nǹkan pamọ́ síra wa lọ́wọ́, àmì tá a fi máa lágàbàgebè òun náà ni pé tá a bá tọ́jú nǹkan sí lọ́wọ́, àníri lọ́wọ́ ẹ̀, yóò dà wá, yóò jàǹbá wa. Gbogbo eléyìí sì ní ká má rò pé ó fẹ́ lọ lásán o. Ẹ̀sìn tó jámọ́ náà gangan, tó jámọ́ náà tó tóbi jù, wàláhì kò lè rọ̀ wá lọ́rọ̀ níbi tá a bá jàǹbá tá a bá ṣe fún wa nípa àmọ́nà láyé. Nínú àmọ́nà náà gan ni pé kíyàwó wà nílé ọkọ kó má lọ livrí ara ẹ̀ fẹ́ lómi. Inú àmọ́nà náà ni pé ìwọ ọkùnrin gan kí wọ́n náà má so igi fún yàn kan kó má lọ láṣepọ̀ pẹ̀lú ẹ̀, ó ń bà àmọ́nà jẹ́ ni. Gbogbo kìíní yìí ló wà láwùjọ. Àfi kémi àti yín tètè padà sẹ́yìn, nítorí pé ṣe rí àmọ́nà tó tóbi jù òun láfi san o pé ah, mo ti lọ ṣàṣàkà fún láì rárá. Tó bá ti jẹ́ tọ́ ẹlẹ́tọ̀, tó bá dànù kíyàmà, ó fi ẹ̀sìn ẹ̀ fi dín kọ́lọ́májà fi ẹ̀sìn fi dín.
Wallahi, Ọlọ́run kó bá san lẹ́san Kí a tó máa lọ, àmọ́nà kan bẹ tí mo fẹ́ kí a tún sọ̀rọ̀ sí.
Àmọ́nà tí a bá jàmbá láyà mi. Naam.
Náà ni mímọ̀ tí Ọlọ́run bá fún ẹnì kọ̀ọ̀kan wa, àwa àfà àtàwa tí ń ṣiṣẹ́ Ọlọ́run.
Naam.
Bóun ni kó wá ṣe fẹ́ ṣe àmánà tí Ọlọ́run bá gbélé wa lọ́wọ́ gbà?
Ẹ̀rí àmọ́nà yẹn ó tóbi jù lásìkò yìí.
Allah.
Nítorí wípé àwa la fẹ́ so ẹrú pọ̀ mọ́ ẹni tó dáa. Àmọ́nà àwa tí a jẹ́ àfà, àmọ́nà títí wa, àwa jogún àwọn ànábì Ọlọ́run ni. Nítorí pé iṣẹ́ àwọn ànábì Ọlọ́run la jẹ, ogún wọn la jẹ, gẹ́gẹ́ bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ.
Sallallahu alayhi wa sallam.
Àwa fẹ́ máa so nánú narbutu al-abdu bi rabbihi wa nánú narbutu al-makhluq bi khaliqihi.
Naam.
A fẹ́ so ẹni tá a dápọ̀ mẹ́ni tó dá. Ẹ̀rí pé ṣe ńlá ni, wa huwa afdalul a'mal.
Allah.
Wípé jẹ́ ìwọ ẹrú yìí mọ valẹ̀ ẹni tó dá ẹ, kó o fún lẹ́tọ̀ọ́ ẹ, kí n jọ so yín pọ̀, kẹjọ máa kọ́ńtàkì ara yín. Min ajallul a'mal, nínú iṣẹ́ tó tóbi jù láyé ni. Iṣẹ́ náà ló sì ní wàhálà jù. Ọlọ́run wa ní gbé fún yàn kan bí ìbáṣepọ̀ Ọlọ́run ṣàlẹ́ṣà tọ́lọ́run ní thumma awrasna al-kitaba alladhina istafayna min ibadina. Lẹ́yìn wá gbaná àwọn Ọlọ́run ajogún ìmọ̀ alukur'an, ìmọ̀ Ànábì wa Muhammad, ìmọ̀ hadith, ajogún ẹ̀ fáwọn ẹni táwọn Ọlọ́run ṣàlẹ́ṣà nínú àwọn ẹrú wa.
Allah.
Ìwọ kọ́kọ́ mọ̀ pé Ọlọ́run ṣàwọlẹ́ṣà. Lẹ́yìn wá gbaná, ó yẹ kí o wá ṣe kí ni bó o ṣe bá nínú tírà bọ́lọ́run sọ, pànàbí sọ, má fi wá ipò, má fi wojú ayé, má fi wá ọlá ayé. Ma as'alukum alayhi min ajrin in ajriya illa ala Allah. Ojú rí Ọlọ́run là ń fi ìmọ̀ yìí fi wá, àfi orí ohun tí àwọn èèyàn, nítorí pé ládá tí ń bẹ ń bẹ ju gbogbo ipò tá a fẹ́ dù láyé lọ, àbí ọlá tá a fẹ́ dù láyé lọ, àbórúkọ tá a fẹ́ jẹ́ láyé lọ. Ọ̀pọ̀ wa la wá ara láre lé ní o. Ọlọ́run sọ̀rọ̀ síbi kan, Ànábì sọ̀rọ̀ síbi kan, ẹ wo ibi tá a sọ̀rọ̀ sí. Tí nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ ti kèfèrí tí ó kàn wá, táwọn mùsùlùmí máa ń kìlọ̀, ẹ tó ráfà tí ó dìde, òun lè máa kélé gún. Èyí tó tún dé iná tó tún pariwo láyìípẹ́ yìí pé kò sí ohun tó ká pẹ̀lú bí mùsùlùmí kì í ṣẹ̀sìn wa, kò sínú Bíbélì. Ìwọ àfáà tún dúró pé rárá o, ẹ gbọ́dọ̀ kí wọn náà ṣàní ẹ̀ bá wọn jà ní. Ẹ jẹ́ gbọ́ ìsìlámù yìí, ẹ gbọ́ àwọn kiri wọ̀nyí, wọ́n ní ọdún òòṣà ni, àwọn kiri yóò gangan ti mú ayé.
Ìtumọ̀ ayé bẹ́ẹ̀ ni.
Kí wá ní títí ẹ pákáleke tó tó torí ẹ̀sọ́ àwọn èèyàn lórúkọ tí ò dáa. Ọlọ́run bí ẹ o, àní ilmi kàmáàdà àmì ìràbí yìí. Ìdúró bí tó bá gbé wà ní ọ̀gbìn àkíyàmọ́ nù nǹkan mẹ́rin, wọ́n bí ẹ wípé ìmọ̀ tá a fún ẹ, kí ló ṣe pẹ̀lú mọ̀ náà tó. Man wajada khayran falyahmadillah wa man wajada duna dhalika fala yalumanna illa nafsa. Tí yẹn bá rórí ńjọ́ náà níbi èsì, kò dúpẹ́ fọlọ́. Ẹni tó bá rí ohun tí ò tó rí tó, kó má búyàn kan o, ẹ̀ àfẹ̀mí ara ẹ̀.
Ah, wallahi ustaz, Ọlọ́run kó bá a san ilẹ̀ sàn rí.
Àmín.
Gbogbo àlàyé, gbogbo finifini nínú ọ̀rọ̀ tinú hadisi, tinú Kùránì, gbogbo ẹ̀ tí àti tàwọn afá tí ẹ ṣàlàyé fún wa lónìí nípa ọ̀rọ̀ yìí, torí wípé àwọn náà mọ̀ pé topic tá a mú wá, topic tí
Àfáàmì ó tún já fa gidi, yóò tún máa lọ ṣe jálàbí kiri, máa lọ di tíra.
Má lọ di tíra, má lọ hàn tú.
A padà wá síbẹ̀ ní sí pẹ̀lú ògo tọ́lọ́run. Kí Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rí.
Àmín.
Ẹ bá wa ṣàdúrà fún àwọn aráalé.
Tó akínyìn dókítọ̀rù, ẹ kú ìgbà wa lálejò gbogbo ìgbà. Ọlọ́run ní jẹ́ kí àlejò wa sú yín, nítorí pé irú wa báyìí, àlejò wa máa ń sábà sú èèyàn púpọ̀ nígbà tí ò bá sí ẹ̀mí tí wọ́n fẹ́ fi gbà sí.
gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé kalẹ̀ táwa ń fẹ́ lẹ̀ ń gbé wá
Àwa ò sì lọ kọ́ńtò lágbájá, àfẹ́ dánú yẹn kan lò àbí ká dánú yẹn kan bàjẹ́, bí kì í bá ṣe pé òdodo àjọ ń pera sákèsì. Èmi náà ò mérí bọ́tán kó ń bẹ̀ kọ́lọ́njọ kọ́ gbọ́ àwọn akínlẹ̀ kan sí, a sì kí olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run má bọ́lá àwọn jẹ́, àìrójú àìráyè Ọlọ́run má mú bá wọn, àpadà sígbà àpadà sígbà ìkànnú gbogbo Ọlọ́run má jẹ́ kó máa tà wá náà. Àwọn tó ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run abẹ, Ọlọ́run má dá lámọ̀rí ọ̀rọ̀ wọn rú, gbàdúrà wọn, ṣorí ayé àti àlùkìyàmọ̀ fún wọn. Ẹ̀yin náà ẹ ṣe bí lẹ́yìn náà ṣe ń ṣe kẹ́ lè bá jèrè dáadáa lálùkìyàmọ̀. Bẹ́ẹ̀ mọ̀ ya wa dáadáa yìí ṣe ń ṣe yìí tí ń sanwó yìí tẹ́ ń rí wa, ẹ̀yin náà gbìyànjú kan, Ọlọ́run gbàdúrà tì yín náà.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko ní gbogbo àyíká ibi tí à ń bẹ, lórí Ọlọ́run, ọlá Ọlọ́run yóò mọ̀ bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Èyí tí a gbọ́ lónìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run jẹ́ á lè mú lò, Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tí ó gbọ́rọ̀ tí ó wà ní kí ni wọ́n ń wí ń bẹ̀. Àwa ti wí tiwa, Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè mú lò.
Àmín, àmín.
Subhanaka Allahumma wa bihamdik.
Nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.